I stand in awe of you, Olúwa ọba àpèjóyè. Bàbá mi mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ fẹ́, bàbá tí kì í ferú gbàbùkù. Ṣé bóun ló ti ń tọ̀ mí láti kékeré di ọjọ́ ìní. When I look my back, I see your glory in my life. When I look in my front, I see your glory shining upon me. Orúkọ rẹ̀ láyé mi, bàbá àgbàyanu ní o ẹ̀wọlé ayé mi. Ẹni bá ti rí fọ́tò mi kó ṣàmì, because Ọlọ́run ló ń gbé mi ga. Màá nàwọ́ mi sókè o, èmi á shout hallelujah. Màá nàwọ́ mi sókè sọ̀bà Olúwa, shout hallelujah ọba. Somebody, somebody, ẹjọ́, I am somebody, yeah. Somebody, somebody, I am somebody. Olótù, tẹ́ bá gbà pé somebody ní ẹsẹ̀, look to your neighbor, ó kò lọ fọwọ́ ṣàyà rẹ, sọ pé somebody ní mí. Wọ́n ní tí somebody bá kú, somebody ló máa kú. Ọ̀rọ̀ tèmi dolúmọ̀, ó wá kú bàbá ẹni tó fẹ́ ṣe mí nídìí. Ọ̀rọ̀ tèmi dá adé orí ọba, adé orí ọba ṣítì Adéyìnmí kan ọmọ daddy ẹ̀rẹ́, ọmọ second Barrister náà ni tó wá di somebody àdìo. Tí somebody bá kú ẹ̀, somebody ló máa kú. Orúkọ tèmi ni Adéyínká Quadri Àmọ́ Adéọlá Hasan, tí gbogbo ìlú mọ̀ sí Yinka Rhythms, tí wọ́n tún mọ̀ sí Mr Somebody. Èmi ni ọmọ second Barrister Lágége. Èmi jẹ́ gẹ́gẹ́ bí tó rà pọ̀ lọ́wọ́ bàbá mi bọ̀, èmi nìkan ni ó kàn fẹ́ dàbẹ́ ní pé mi ni bàbá tọ́. So kò ń ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ dive nínú ẹ̀, because tí n bá ń sọ, á dàbí àwáwí. Bàbá mi fẹ́ kọ́ ọmọ ẹ̀kọ́ kan ṣeré rárá. Ó dẹ̀ nídìí, torí nǹkan tó kọjú sí wọn nígbà yẹn, gbogbo àwọn challenges tí wọ́n nígbà yẹn, wọn ò fẹ́ jẹ́ kọ́ mú wọn kankan kó ṣe. Like, mo ti gbọ́ lẹ́nu bàbá mi rí pé ọmọ òun kankan ò lè forí jẹun. And my bàbá mi kú ní prime ẹ̀. Mi mọ nǹkan táwọn Yorùbá ń pè ní prime. You know, when I say someone was at his prime, he was ready to come back home, like come back home with a bang. He had a two set of equipment bought already in warehouses. He has full truck tó lè máa gbé àwọn irinṣẹ́ yẹn láti ìgbèríko sí ìgbèríko in already stored in warehouses. So but ikú ló bọ́lá jẹ́, torí bí mo ṣe bá yín sọ̀rọ̀ sí èmi, I'm the present sitting vice president of FUMAN in diaspora, ìyẹn ní America. Even gbọ̀ngbà tí wọ́n wà lamẹ́ríkà, tí Alhaji pé 60, ìyẹn tí Alhaji àgbà pé 60, he actually on request pé popsi mi nìkan wá kọrin fáwọn ní Chicago láyé ọjọ́ náà. Alhaji Kollington like dà bàbá mi débi pé mi ò wá mẹ́tọ́ kọ́ gba ọ́fíìsì ẹgbẹ́ ara wọn o. Elérò púpọ̀ ni bàbá mi o. Bàbá mi lérò gan-an lára ń dẹ̀. Lára àwọn nǹkan tí mo mọ̀ nígbà tó bá wà kékeré, bàbá mi lọ́rẹ̀ẹ́, ó ní ó dẹ̀ máa, bàbá mi jẹ́ nǹkan tó wà inquisitive gan-an, torí mo rántí ìgbà tí even ìgbà tí media, mo sọ nǹkan fún èèyàn kan recently, mo ní lágbájá báyìí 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 báyìí. Ó ní, "What?" Mo ní, "Yes." Nínú ìgbà tí media máa cross, I mean, I'm talking about journalism tó máa cross into Fuji, my dad was one of the pioneers, and I can name àwọn àgbà ọ̀jẹ̀ tó jẹ́ journalist lénìí, ṣó ti yẹ yín sì, tó yẹ pé yes, through that ni wọ́n fi cross.